Kábíyèsí rẹ o, Elédùmarè, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọlọ́run àwọn ọlọ́run, ọba mi, ọba tẹ́rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ kárí ayé. Ìwọ ni ìwọ ni lánàá, ìwọ ni lónìí, ìwọ kan náà sì ní títí ayérayé àìnípẹ̀kun. Ìwọ lọ́ba tó ti wà káyé yìí tó wà, ìwọ lọ́ba tó wà nísinsìnyí, ìwọ lọ́ba kan náà tó tún máa wà nígbà táyé sí òní sí mọ́, tó sì máa bẹ títí ayérayé àìlópin. Àní mo ní ìwọ ni Alpha àti Omega, ẹni ìpilẹ̀ṣẹ̀ àti òpin ni ọ́, gbòǹgbò ìdílé Jésè, kìnìún ẹ̀yà Júdà, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun, ẹ̀rù jẹ̀jẹ̀ ọkàn kan Fáráò, alápá láti àsásí, ẹni tẹ òkun bí ohun títa, ẹni tẹ ọ̀run bí ohun títa, ọba mi alágbádá iná aláwọ̀ tẹ̀lé o. Èmi á máa wí pé ọ̀gbàmùgbámú ni ọ́, ojú wọ Ọlọ́run Elédùmarè ò ṣe é gbámú. Ìwọ lọ́ba tí kì í léni kó tó mú ni, ọba jàmá jẹ̀bi ẹni, ọba jàmá gbògìrì ẹsẹ̀. Ìwọ lọ́ba tí fọba yé jẹ tí ọba yé kan ò lè fi jẹ. Ìwọ lọ́ba tí ń rọba lóyè tọ́ba yé kan ò lè rọ̀ lóyè láéláé. Ìwọ lọ́ba tí ń ṣí ọba yé nípò padà tọ́ba yé kan ò lè ṣí nípò padà láéláé. Ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o. Ìwọ tí ayé ò gbà, tí ọ̀run ò gbà, ó wá fi ọ̀run nínú àwọn ọ̀run ó fi ṣètẹ́. Ó bá fi ayé àti gbogbo alágbára inú wọn, ọba inú wọn ni, ìjòyè inú wọn ni, ààrẹ inú wọn ni, gómìnà inú rẹ̀ ni, kíhùn inú rẹ̀ ni, ọlọ́lá olówó ni, ọmọdé ni, àgbà ní, ọkùnrin ní, obìnrin ni, arígbó ní, omidan ni, gbogbo ohun tí ń bẹ nínú ayé pẹ́pẹ́tẹ́ porongodo, ó fi ṣe àpótí ìtìsẹ̀. Ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o. Ìwọ lọ́ba tí kì í lé ní kó tó mú ni. Ìwọ lọ́ba jàmájẹ̀bi ẹni, ọba jàmágbọ́gìrì ẹsẹ̀, alágbádá iná lọ́ọ̀nì, ìwọ lọ́ba aláwọ̀ tẹ́lẹ̀ o. Ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ẹ̀rù jẹ̀jẹ̀ ọkàn kan Fáráò, ẹ̀rù jẹ̀jẹ̀ ọba tí mi gbó kìjikìji. Ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o. Mo ṣe dánsákì rẹ o, ògo ní forúkọ rẹ ha fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi, fún àánú rẹ lórí mi, lórí aya, lórí ọmọ, lórí ẹbí mi o. Bàbá, ògo ní forúkọ rẹ lókè ọ̀run o. Mo dúpẹ́ fún ìpamọ́ àti ààbò rẹ lórí ayé mi. Ẹ̀yin ará ilé, mo mà tún kí yín. Ẹ̀yin ni ó máa bá o, èmi náà lẹ́ ò máa rí. Mo kí gbogbo ẹ̀yin ará ilé pé ẹ kú dédé àkókò yìí o. Ọ̀dẹ̀ òdùbí, ara ò lè bí o. Mo wí pé àjíǹde ara ó máa jẹ́. Gbogbo ẹ̀yin ènìyàn níbikíbi tẹ́ ti ń gbọ́ mi, níbikíbi tẹ́ ti ń wò mí, lórílẹ̀‐èdè àti èdè láyé, àárọ̀ lẹ́wà ní ọ̀sán ni tàbí àṣálẹ́, àní mo kí yín pé ẹ kú dédé àkókò yìí. Ara ò lè bí, ọ̀dẹ̀ òdìbí, àjíǹde ara ó máa jẹ́ o. Ojú òní tì wá, àjọdá fún gbogbo wa. Èmi náà ni o, bàbá òtítọ́, èmi ni ẹyẹ méjì ń jáṣà, èmi náà ni, èmi ni wọn nífẹ̀ẹ́ lòmíràn ṣe mí, èmi ni sábàdà, wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí láéláé, èmi náà ni, èmi lèmi ò máa jẹ́. Á dáa fún gbogbo wa, ojú òní wá tì. Àjòkórè oko délé, àjòkórè ọjà délé. Bẹ́ẹ̀ ni àbùdí ní tomi olókun, àbùdí ní tomi ọlọ́sà. Wájú báyìí lọ́pàá ẹ̀bìtì ilé síwájú lọ́wọ́ gbogbo ọjọ́ máa lọ. Ojú òsì ní tẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé, mo dúpẹ́. Mo tún ti wà lórí ètò lónìí o. Àkòrí ọ̀rọ̀ mi tòní ni pé kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Ènìyàn lóhùn kan lè ṣòro fún o, ṣùgbọ́n ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Àní àkòrí ọ̀rọ̀ mi tòní ni pé kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Àkòrí yìí ló mú mi rántí ẹsẹ̀ Bíbélì tó wí pé ènìyàn lóhun kan lè ṣòro fún o, ṣùgbọ́n fún Ọlọ́run alààyè ọ̀gá ògo, ohun gbogbo ní ṣíṣe fún un. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí ló máa mú mi rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí arábìnrin kan. Ṣẹ́rí arábìnrin tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ó sì ń bẹ láyé, ó sì ń bẹ láàyè, ó sì ń bẹ lórí èpẹ̀, lórílẹ̀‐èdè alààyè. Ohun tí mo fẹ́ sọ yìí kì í ṣe àròsọ o. Nígbà kan, èmi náà jẹ́ ọmọ ìjọ nínú ìjọ Ọlọ́run kan, kí n má dárúkọ ìjọ kankan.
Kò má dà pé bóyá à ń polongo, à ń ṣe alfàtì. Nígbà kèmí náà jọ ọmọ ìjọ ní ìrere ni nílùú Èkó. Bí n bá ti ń sọ̀rọ̀ yìí lọ, àwọn ọmọ tó jọmọ ìjọ wa nígbà náà tájọ jẹ́ mẹ́mbà tí wọ́n mọ àkókò tí mò ń sọ yìí, tán bá bá ètò ìpàdé, wọn á máa jẹ́rìí sí pé òótọ́ àtòdodo lohun tí mò ń wí. Nígbà tí mo jẹ́ ọmọ ìjọ nínú ìjọ ní ìrere tí mò ń sọ yìí o, wọ́n pe obìnrin kan wá sí inú ìjọ wa lákòókò náà. Obìnrin wá ṣe ìsọjí fún wa. Obìnrin yìí ó sọ ìtàn ìgbésí ayé rẹ̀, ó sọ ìrírí nípa ìgbé ayé rẹ̀, àwọn ẹ̀rí ìgbé ayé rẹ̀, testimony ìgbé ayé rẹ̀, òun ló sọ láti fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, láti fi yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé kò sí ohun tó kọjá agbára Ọlọ́run Elédùmarè. Ẹ̀yin ènìyàn, ẹ má gbàgbé láti subscribe sórí ètò yìí o, ìyẹn orí ètò mi Bàbá Òtítọ́. Tó bá yí pé ẹ ti subscribe tẹ́lẹ̀, kò nílò kẹ́ tún subscribe. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀ o, ẹ kò tẹbi tán fi red button, tán fi red kan òun tán kọ subscribe sí yẹn lẹ́kọ̀ọ́ ra fọwọ́ tẹ̀ ló bá tán, làbùṣe bá bùṣe o. Tó bá ti subscribe, ìwọ náà tún kéde fẹ́lòmíì pé kó o náà subscribe sórí ètò Bàbá Òtítọ́, kó lè máa gbáládùn ètò yìí, kó o náà lè máa ṣe mìrìn jọ̀jọ̀ nínú ètò yìí o. Àjọ̀dá fún ẹnìkọ̀ọ̀kan wa, á dá fún ojú òní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́. Kábíyèsí rẹ̀ Lédùmarè. Obìnrin tí mo ń sọ̀rọ̀ rẹ̀, tí mo sọ ìtàn rẹ̀ yìí, mo ní ó sì ń bẹ láàyè lórí iyẹ̀pẹ̀ alààyè lókè ìpẹ̀. Obìnrin yìí, nígbà tí mo kọ́kọ́ jẹ́ ọmọ ìjọ nínú ìjọ oníhìnrere tí mi fẹ́ dárúkọ ìjọ yìí kó má bàa rẹ̀ pé àpolówó, ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ pe obìnrin yìí pé kó wá ṣèsọjí. Ìgbà yẹn èmi náà jẹ́ ọmọ ìjọ. Ibẹ̀ lóbìnrin tí kọ́kọ́ sọ ìtàn ìgbésí ayé rẹ̀. Ìgbà tí mo gbọ́, ẹ̀rù bà mí pé ẹ wò ó, bẹ́ẹ̀ lómìíràn bá sọ pé òun ní ìṣòro, tó bá tún gbọ́ tẹlòmíì, yóò gbà pé tiẹ̀ yóò máa fọpẹ́ fọlọ́run ni, torí pé àìrìn jìnnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Béèyàn bá rìn jìnnà, àríbi tá ti ń fodó ìbílẹ̀ jẹun. Ọmọ tí ò dóko bàbá ẹlòmíràn rí ló ń sọ pé kò sí oko tó kó bàbá tòun. Tó bá dóko bàbá ẹlòmíràn, á mọ̀ pé oko tó jóko bàbá òun lọ òun bẹ̀. Ìwọ tó sọ pé oníṣòro, tó bá tún gbọ́ ìṣòro tẹlòmíràn, kíákíá lọ àgbàgbé tiẹ̀, ló fòrò ọpẹ́ sẹ́nu, ló bẹ̀ sí dúpẹ́ fún ti tiẹ̀ o. Ha, kábíyèsí rẹ̀ Elédùmarè. Obìnrin tí mo fẹ́ sọ ìrírí ayé rẹ̀ yìí, mo fẹ́ sọ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè ti ara rẹ̀ kọ́gbọ́n ni, ká lè rọ́nà àbáyọ fún ìgbé ayé wa. Ẹ̀yin èèyàn, bá mi ṣe ètò yìí o, ẹjọ́ délé, ẹjọ́ dòkó, ẹ jẹ́ kí ètò yìí ó rìn. Ẹ bá mi ṣe ẹ̀ dáadáa, ẹ bá mi subscribe sórí ètò yìí. Àdàfẹ́ nìkan kan wa o, ojú òní wa tì. Obìnrin tí mo fẹ́ sọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ yìí, mi ò ní dárúkọ rẹ̀, mi ò ní dárúkọ ìlú rẹ̀ pàápàá àti agbègbè ibi tó ń gbé nítorí ìdí kan tàbí èkejì. Kábíyèsí rẹ̀, ọba àwọn ọba. Ṣé rí obìnrin tí mo sọ nípa rẹ̀ yìí? Ẹ jẹ́ kí n pè ní màmá ìgbàgbọ́. Ẹ jẹ́ kí n fọ́bìnrin ní orúkọ pé màmá ìgbàgbọ́, bí a ti pè Ábúráhámù ní bàbá ìgbàgbọ́ o, kí n pè àwọn náà ní màmá ìgbàgbọ́. Ṣé rí obìnrin tí mo pè ní màmá ìgbàgbọ́ yìí, ó kàwé, oníṣẹ́ tó dáa lọ́wọ́, olówó, olólá, ó sì lọ́rọ̀, ó ṣègbéyàwó, ayé gbọ́, bẹ́ẹ̀ ni ọ̀run mọ̀. Ìgbéyàwó rẹ̀ kọjá mo rí nǹkan fìrí, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bí a bá rérin ẹja sọ pé arérin. Ìgbéyàwó arábìnrin yìí dùn, ó dùn, ó dùn mìíràn jọ̀jọ̀, ó dùn, ó lárinrin, gbọ́ngbọ́n kan sí i. Ó fi lépo tí wọ́n fọ̀nà roka, wọ́n ṣe ìgbéyàwó yìí, ó lárinrin pọ̀. Èèyàn máa fi irú ìgbéyàwó bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run Lédùmarè pé kí n lè ṣerú rẹ̀ fọ́mọ.
Kọ́mọ mi lè ṣerú rẹ̀, àbí Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kèmí náà lè ṣerú rẹ̀ o. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ kan ló wá bẹ̀yìn ajá jẹ́. Lẹ́yìn ọdún 7 ìgbéyàwó, kò sọ ọmọ láàrin ọkọ àtaya wọn. Àwọn ẹbí ọkọ dìde, wọ́n gbógun dé, wọ́n bẹ̀ sí ń kó ọ̀rọ̀ ìbànújẹ́, wọ́n bẹ̀ sí ń sọ̀kò ìbànújẹ́ sọ́kọ. Àwọn ọ̀rọ̀ ìbànújẹ́, àwọn ọ̀rọ̀ òkò ìbànújẹ́ ni wọ́n bẹ̀ sí ń sọ sí ọkọ o, pé èwo lakọ ajá tó gbélé, èwo ni akọ ìbẹ́pẹ tó gbélé o. Àwọn ọ̀rọ̀ kò bá kò gbé wọ̀nyí ní jáde lẹ́nu àwọn mọ̀lẹ́bí sí ọkọ. Ìgbéyàwó yìí ti wá mì, obìnrin wá ń sá eré wípé kí ìgbéyàwó òun kó má túká. Gbogbo ẹ̀yin ìdílé tẹ́ gbọ́ mi lákòókò yìí, ìjì tó máa ń jì, ìjì tó máa ń jà, tó máa ń da ìdílé rú, kò ní jà nídìílé yín o. Afẹ́fẹ́ ibi tó máa ń fẹ́, tó máa ń da ìdílé rú, kò ní fẹ́ nínú ìdílé yín. Ọ̀rọ̀ àìsọ́mọ yìí ti wá fa wàhálà, ó ti jẹ́ kí gbogbo rẹ̀ fẹ́ máa dàrú gbùdùgbùdù. Obìnrin yìí náà bá mú, ó bá wá kúnrẹ̀ ẹsẹ̀ rẹ̀, torí ìwé mímọ́ sọ wípé ọlọ́gbọ́n obìnrin kọ́ ilé ara rẹ̀ ní o, ṣùgbọ́n aṣiwèrè obìnrin á fọwọ́ ara rẹ̀ dà, á fi túká. Obìnrin yóò fẹ́ kí ilé rẹ̀ túká nípa ìṣòro àìlọ́mọláyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé tò yìí, tẹ́ wá ń wojú Olúwa fọ́mọ, tẹ́ ẹ sọ pé nígbà wo lèmi náà fọmú fọmọ mu, ìgbà wo lèmi náà ní ó kú mi pé mo kó ewu ọmọ. Tó bá gbàgbọ́, tó rí àmì ṣe o. Bí ògo ti ń jẹ́ tọlọ́run alààyè, ọ̀gẹ̀dẹ̀ kan kì í gbọ́dọ̀ kó yàn gan. Ọmọ wẹrẹwẹrẹ nínú atare, àbímọlémọ ní ti kọ ẹ̀dá o, àtọlẹ̀dọ́lẹ̀ báyìí ní tàdán. Gbogbo ẹ̀yin tí ẹ ń jẹ́, tẹ́ ń wojú Olúwa fọ́mọ, tẹ́ ẹ̀ ń gbọ́ ètò yìí, tẹ́ bá gbàgbọ́, tẹ́ rí àmì ṣe, ìyípadà rere kó dé bá ayé yín o. Kí Ọlọ́run kó yọ yín kúrò nípò àgàn, kó sọ yín di ìyá ọlọ́mọ, kẹ́ ẹ finú ṣoyún o, kẹ́ ẹ sì fi ẹ̀yìn gbọ́mọ pọ̀. Bí mo ti wí yìí, bẹ́ẹ̀ ló máa rí bẹ́ẹ̀ bá gbàgbọ́. Àṣẹ ti Èdùmàrè. Á kábíyèsí rẹ̀ lẹ́dùmarè. Obìnrin yìí ò fẹ́ kí ilé òun dàrú o, ló bá bẹ̀ sí ń tojú wọlé káàkiri. Bó ti ń dọ́dọ̀ àwọn pásítọ̀ ló dọ́dọ̀ àwọn wòlíì o, oríṣiríṣi wòlíì, àtẹ̀yí tọ́lọ́run pè, àtẹ̀yí tí ikú pè, àtẹ̀yí tó pera ẹ̀, àti wòlíì Báálì, àtẹ̀yí tọ́lọ́run pè tó ṣubú kúrò lọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ gbogbo wọn náà ló dé. Kò má dáa kójú èèyàn máa rí o. Ó dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ oníṣègùn náà. Nínú ìrírí arábìnrin yìí, ó sọ nípa àwọn oníṣègùn kan tán ní kóun lọ máa gbé ẹran jó ní àárín ọjà fódìdí 21 days lóru òru o. Àìmọye oríṣiríṣi ló sọ, ṣùgbọ́n ó ní bàbá kan bẹ tó jó níṣègùn tó jẹ́ pé títí tòun máa fi jáde láyé, òun ò lè gbàgbé ohun tó ojú òun rí lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run Elédùmarè, kò má dáa kéèyàn níṣòro o. Obìnrin yìí sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó nígbà tó ń dọ́dọ̀ bàbá yìí, bàbá yìí sọ wípé kóun lọ wá ẹran àgbò wá tẹ́yìn rẹ̀ gbágbá, ìyẹn àgbò tó tóbi, tó dá, tó ti gbó, bẹ́ẹ̀ ni tó ti yọ ké lẹ́yìn ẹ̀ ń yo, pé kóun lọ wá wá, kóun wá ra ọ̀pá aṣọ funfun méje, garawa epo, kóun ra àwọn nǹkan ètùtù dání, kóun tún wá ra akọ ajá, àyè akọ ajá, kóun rà dání o. Obìnrin inú ra gbogbo rẹ̀, òun kó ó dọ̀dọ̀ babaláwo. Ó ní bàbá yìí máa ṣe ètùtù kalẹ̀ sínú apẹ. Ó ní ajá tó ń rà dání, ìyẹn ló kó gbogbo ẹbọ jẹ o, ó jẹ́ tó lá gbogbo inú apẹ. Ọlọ́run Elédùmarè. Ó ní kò pẹ́ kò jìnnà o, ní ajá bá bì sílẹ̀ gọ̀ọ̀rọ̀gọ̀. Lẹ́yìn ìgbà tí ajá bí gbogbo ohun tó ti jẹ sílẹ̀ padà, lajá bá nà tán, ló bá kú. Lẹ́yìn ìgbà tájá ìgbẹ́mìí mì o, obìnrin ní bàbá oníṣègùn kọjú sóun pé, arábìnrin, ṣé o fẹ́ lọ́mọ láyé? Ó ní bẹ́ẹ̀ ni bàbá. Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ lọ̀rọ̀ ọmọ dùn ọ́ tó sì fẹ́ lọ́mọ láyé, ó ní ó yá, kúnlẹ̀ báyìí kó máa kó èébì ajá jẹ. Ìwọ náà ṣe hà, ojú aláìrí Jésù ó rí yéye. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbẹ́tò yìí o, ìṣòro tó máa ju ẹ̀mí yín lọ, ìṣòro tó máa ju ẹ̀mí yín lọ, tó máa dé, Ọlọ́run ò ní jó dé bá yín o. Ogun ìdààmú tó máa ju ẹ̀mí yín lọ, Ẹlẹ́dàá ọ̀run àtayé kò mà ní jẹ́ kó dé bá yín.
Obìnrin ní bàbá yìí ní kó ń kúnlẹ̀, kó máa ké bí àjàjẹ. Bẹ́ẹ̀ ló ń kúnlẹ̀ o, ló ń bẹ̀ sí ké bí àjàjẹ. Ó ní pẹ̀lú omijé lójú báyìí ló fi ké bí àjàjẹ. Ó ní nígbà tó ké bí àjàjẹ tán, ló ń bá bẹ̀ sí gbó bí ajá. Àwọn ọmọ tí ń bá bàbá yìí ṣiṣẹ́, àwọn gìrìpá náà bá di òun mú o, títí tí ara òun fi wálẹ̀, torí tán bá dùn mú tó bá bọ́ ta, òun ya wèrè nu. Obìnrin sọ nínú ìrírí rẹ̀, ó ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, pàbó náà ní gbogbo rẹ̀ já sí o. Ojú aláìrí Jésù òun rí yèyé. Ìṣòro tó máa ju ẹ̀mí èmi àtìrẹ lọ, Ọlọ́run Elédùmarè kò ní jó dé bá wa o. Obìnrin yìí ní òun ò dúró bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé afọwọ́fọná ni kì í dúró o? Elédùmarè o. Obìnrin yìí náà ń gbéra, òun tó gbọ̀dọ̀ àwọn oníṣègùn òyìnbó lọ, ìyẹn àwọn dókítà òtólóyìnbó. Òun lọ bá wọn pé kán ṣiṣẹ́ abẹ fóun. Ó ní àwọn wọ̀nyí náà tún ṣiṣẹ́ abẹ fóun o. Ohun tó ń sọ fóun ni pé kò sí ilé ọmọ nínú òun, pé láéláé o, òun ò lè bímọ. Obìnrin ní tàìlówó kọ́, owó ń bẹ. Òun bá gbéra lẹ́yìn ìgbà tí ojú abẹ yẹn ti jiná, èyí tán ṣe fóun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní lòun bá gbéra, lòun bá tún gbọ́ òkè òkun lọ, pẹ́pẹ́ àwọn dókítà aláwọ̀ dúdú wọn mọṣẹ́. Ó nígbà tó máa dọ́dọ̀ òyìnbó aláwọ̀ funfun lókè òkun lọ́hùn, tí àwọn náà tó máa ṣiṣẹ́ abẹ fóun, bí a bá jẹ abẹ̀bẹ̀ sókè lọ́nà igba, ibi pẹlẹbẹ náà ni ó máa mú lọlẹ̀. Ó ní ọ̀kan náà tún sọ fóun o. Òun tó tún sọ fóun náà ni pé kò sílé ọmọ nínú òun. Ká má fọ̀rọ̀ gùn, òun padà wá sórílẹ̀-èdè Nàìjíríà o. Ó nílò obìnrin kan bá sọ fóun pé kóun wá darapọ̀ mẹ́gbẹ́ onílé. Ẹgbẹ́ onílé òun lẹ́gbẹ́ àjẹ́, ẹgbẹ́ àwọn ẹlẹ́yẹ, ẹgbẹ́ àwọn àgbà. Obìnrin nítorí ìṣòro yìí, òun má gba láti darapọ̀ mọ́ wọn. Ah, kábíyèsí rẹ̀ Elédùmarè. Ó ní lẹ́yìn ọdún 7 tó ti wà nínú ẹgbẹ́ àjẹ́ o, òun wá pe àwọn àjẹ́ nígbà táwọn bẹ nípàdé lọ́jọ́ kan. Ẹ wá, ìlérí ọmọ tẹ́ ẹ ṣe fún mi dáa. Ó ní àwọn ẹlẹ́yẹ dáhùn wípé nígbà tí Elédùmarè bá rán ọmọ bọ̀, tó bá rán ọmọ sọ̀kalẹ̀ látòdì ọ̀run, àwọn máa pàdé rẹ̀ lágbede méjì ayé àtọ̀run. Àwọn á gbé ọmọ náà, àwọn á gbé ọmọ yẹn sínú rẹ̀ o. Pé ṣùgbọ́n ṣe lọmọ náà ló padà ń jábọ́. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mejì, kì í ṣe ẹ̀mẹ́rin o. Gbogbo agbára táwọn ní làwọn ti sà, ọmọ náà padà ń jábọ́ ni. Pé nígbà táwọn wò ó lọ, àwọn wò ó bọ̀, àwọn wá rí i pé kò sílé ọmọ nínú rẹ̀. Onínábà ní kó máa wẹ̀, kó máa yán kàǹkàn, kó máa tẹ̀síwájú nínú iṣẹ́ láàrin ẹgbẹ́, àwọn máa fún un ní ipò ìgbéga. Kábíyèsí rẹ̀ ọba àwọn ọba. Ìṣòro tó máa jẹ̀mí rẹ lọ, tó máa fi tójú wọ ibi tó yẹ kó tójú bọ̀, Ọlọ́run Elédùmarè kò ní jó dé bá o, kò sì ní dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ẹ wò ó, níbi tí mo sọ̀rọ̀ dé yìí, ayé bẹ, èèyàn wà, èèyàn àmìdíyànyàn, ayé tó tó fín. Bí èèyàn kan bá sọ wípé kò sáyé, tẹ́nìkan sọ pé kò sí òkùnkùn, ẹ sọ fún pé ó ti kú, wọn tí ì sí ni o. Ayé ń bẹ, òkùnkùn biribiri sì ń bẹ pẹ̀lú. Ṣùgbọ́n ẹni tó lágbára ju gbogbo wọn lọ, òun náà ni Jésù Kristi, ọmọ aládé àlàáfíà, ẹni tí gbogbo agbára lọ́run àtayé ti bẹ lọ́wọ́ rẹ̀. Ògo ní forúkọ rẹ̀ lókè ọ̀run. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Obìnrin yìí ní òun bá bẹ̀ sí ń báṣẹ́ lọ láàrin àwọn ẹlẹ́yẹ, ṣùgbọ́n bí ó ṣe ń báṣẹ́ lọ náà fún ní promotion, náà fún ní ìgbéga nínú ẹgbẹ́ o. Ó ní iṣẹ́ ìgbéga yìí náà ló bá lọ síbi ìsọjí àgbàyanu kan. Mi ò ní dárúkọ onísọjí, mi ò ní dárúkọ ìjọ, mi ò ní dárúkọ ìlú tó ti ṣọ̀sọjí. Ẹ mo tẹ̀lé dárúkọ ìlú tó ti sọjí, ìlú Àkúrẹ́ ni. Ó ní ibẹ̀ ní ìsọjí àgbàyanu kan ti wáyé, ṣùgbọ́n mi ò ní dárúkọ ìjọ àti onísọjí náà. Ó ní àwọn fẹ́ lọ dán onísọjí ìwò ní o. Ibẹ̀ nípa pé Ọlọ́run Elédùmarè ti mú un, ibẹ̀ lágbára Ọlọ́run ti àrẹ́sì rẹ̀, ibẹ̀ lóbìnrin ti bẹ̀ sí ń jẹ́wọ́. Gbogbo tán finú òkùnkùn ṣe ní sọ ní gbangba, gbogbo tán ṣe ní kọ̀kọ̀ ní sọ ní gbangba, gbogbo tán ṣe nínú òkùnkùn ní sọ nínú ìmọ́lẹ̀. Ló bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ̀. Ará mi nínú Olúwa o, lẹ́yìn oṣù mélòó kan tóbìnrin ìfi ayé rẹ̀ fún Jésù, ló bá bẹ̀ sí í ṣàárẹ̀ o.
Ibà bíi tábọ́ọ̀dù náà pé náà bá bẹ̀ sí tọ́jú rẹ̀, náà tọ́jú rẹ̀, náà tọ́jú rẹ̀. Ìgbà tó máa dóṣù karùn-ún, nínú bá tún ga. Ọkọ àtẹbí ní irú àìsàn wo rèé o? Ìgbà tán ní kán lọ ya scan, tó tó rẹ̀ Elédùmarè, títóbi rẹ̀ Elédùmarè, àwa márìdí ni ó Ọlọ́run alààyè, ọ̀gá ògo, ọba àwọn ọba. Nígbà tán lọ ya scan rẹ̀, ọmọ ní bẹ nínú rẹ̀. Ọmọ tí wọ́n ti ṣiṣẹ́ ikùn tán ti ṣiṣẹ́ abẹ fún tán ní kò sílé ọmọ ńbẹ, ọmọ padà sí ilé, ọmọ padà síbẹ̀ o. Obìnrin ìfinúṣoyún, ó bímọ. Nígbà tó fẹ́ bímọ, àgbọn ló kọ́kọ́ bí. Yóò ti máa yé ẹ̀yin èèyàn tẹ́tí bóbìnrin yìí pàdé dáadáa. Àgbọn ló kọ́kọ́ bí o. Nígbà tó bí àgbọn jáde, àgbọn òun ó rí kékeré báyìí, ṣùgbọ́n nígbà tó ń tutù ló ń tóbi, ló ń tóbi, ló ń tóbi, tó fi di àgbọn gangan gangan. Lẹ́yìn èyí ló wá bí ọmọ gangan gan. Nígbà tí mo lọ, tí èmi náà díbẹ́ ni pé Ọlọ́run pè mí, èmi náà dájọ́ kalẹ̀ nílùú Èkó, èmi náà níṣẹ́ ìránṣẹ́. Nígbà táwa náà kúrò lọ́mọ ọjọ́ tán tó ló wá pè mí tí mo dá dúró, èmi náà tó rántí ìsọjí tí mọ̀mọ́ wa ṣe nígbà tá a jọmọ̀ ọ̀dọ́, èmi náà tó pè é sínú inú ìjọ tọ̀dọ̀ wa. Màmá ẹ̀ tún sọ ìrírí ayé rẹ̀, kódà fídíò rẹ̀ ń bẹ lọ́wọ́ mi títí dòní olónìí, ó ń bẹ nínú ilé mi. Màmá ẹ̀ ó tún sọ ìrírí ayé rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ rí, wọ́n bẹ̀rù, wọ́n sì yan Ọlọ́run lógo, torí pé ènìyàn ló kàn ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Èyí ló tó mọ́ mi rántí ìtàn ọmọbìnrin kan. Ṣẹ́rí ọmọbìnrin tí mò ń sọ yìí, ìgbà tí ń bẹ ní Ṣògóòde, ó balẹ̀ jẹ́, ó bọ̀nà jẹ́, ó bàgbé ayé ara rẹ̀ jẹ́. Nígbà tó wá ṣe ìgbéyàwó tán, wọ́n bẹ̀ sí ń wọ́mọ, wọn ò rọ́mọ, wọ́n wọ́mọ kò sọ́mọ. Ṣùgbọ́n nígbà tó yẹ, ó pe ọkọ rẹ̀, ó kúnlẹ̀ ní ọkọ rẹ̀ kan, òun kan, Ọlọ́run kan, ló wá bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ gbogbo ohun tó ti ṣe látẹ̀yìnwá, pé nígbà tó ń wà ní Ṣògóòde, òun bá yíjọ, òun bọ̀rún jẹ́, òun lo ìgbé ayé bẹ́ẹ̀ ni pé ayé ò ní tán mọ́. Ó ní àìmọye oyún lòun ti yọ o. Ó ní ṣùgbọ́n eléyìí tó wá ṣẹ́ gbẹ̀yìn ló ba ilé ọmọ òun jẹ́, ni dókítà fi gbélé ọmọ òun jáde. Ó wá sọ fọ́kọ rẹ̀ pé ìṣòro àìlọ́mọ yìí òun mọ̀ ń pa ẹ̀, àwọn ò lè rọ́mọ bíi, ṣùgbọ́n òun bẹ ọkọ òun pé kó má lé òun jáde o, ṣùgbọ́n òun yọ̀ǹda rẹ̀ kó lọ fẹ́yàwó mìíràn, kó máa ṣàbíamọ fún lọ́ọ̀dẹ̀ rẹ̀, ṣùgbọ́n kókò máa jẹ́ adé orí fóun títí láéláé. Ọkùnrin wò kí ó wọlé. Ó ní níwọ̀n ìgbà tí òun ṣe èmi ni mo ká ẹ, torí pé wọ́n fún ara rẹ̀ ló pè mí ló jẹ́wọ́. Ó ní àjọ máa gbàdúrà náà ni, mo gbàgbọ́ pé kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Obìnrin yìí wá sọ fún ọkùnrin, ọkọ rẹ̀ yẹn wá sọ fún obìnrin pé tá a bá wọ́ ọmọ títí tá a bá fi a ó lè àdọ́tì ọmọ, ṣùgbọ́n torí pé o ti jẹ́wọ́, mi ò ní kọ̀ ẹ́ sílẹ̀. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Ọkùnrin àtobìnrin wọn wá lọ orí òkè kan lọ́nà Ìbàdàn. Mi ò ní dá orúkọ orí òkè òun. Bàbá tó lórí òkè òun ti kú látọdún bíi mélòó kan báyìí sẹ́yìn. Ọmọ rẹ̀ ló ń ṣe alákòóso orí òkè òun báyìí. Ìgbà yẹn bàbá tí mo lórí òkè gangan sì bẹ láyé. Nígbà tó ń dúró dọ̀ bàbá yìí, bàbá yìí ní Olúwa ní kán bá òun pàdé nínú àwọn ọjọ́ 7. Kán bá dẹ̀ ti fẹ́ máa gbàdúrà, kán máa tu àyà dé àpáta ní wákàtí wákàtí àdúrà. Wọ́n sọjọ́ kìíní, wọ́n sọjọ́ kejì, wọ́n sọjọ́ kẹta. Ọjọ́ kẹrin bí wọ́n ti ń gbàdúrà lọ́wọ́, ìyàwó gbàgbé sùn lọ sórí àpáta o. Ibẹ̀ ló ti lọ lójú àlá o. Nínú àlá ló ti rí wípé wọ́n gbé òun lọ sí hospital. Hospital òun, ibẹ̀ funfun, gbogbo àwọn tó wà ń bẹ aṣọ funfun náà wọ̀, èèyàn funfun sì ni wọ́n. Ó ní wọ́n ṣiṣẹ́ abẹ fóun, ilé ọmọ tó ti kúrò wọ́n dá a padà. Ìgbà tán ṣe ètò ń tán lójú àlá ló bá tají sójú ayé, ló bá ṣàlàyé fọ́kọ rẹ̀. Wọ́n gbéra, wọ́n gbọ́dọ̀ bàbá orí òkè lọ. Bàbá orí òkè náà gbàdúrà fún wọn. Wọ́n lọ ọjọ́ wọn pé lórí òkè, ọjọ́ 7 pé wọ́n sọ̀kalẹ̀. Nígbà tó máa doṣù tó tẹ̀lé, kábíyèsí rẹ̀ Elédùmarè, èèyàn ló nǹkan ṣòro fún o, fún Ọlọ́run gbogbo ní ṣíṣe. Obìnrin òun finú ṣoyún. Bẹ́ẹ̀ ni ìgbà tó ṣù kẹsàn pé ó fẹ́ ìgbọ́mọpọ̀. Ará mi nínú Olúwa o, ìrètí sì ń bẹ fún igi tá a bẹ́ lórí o. Bó bá gbóòórùn mi, yóò yọ jáde. Bí ayé bá sọ fún ẹ pé ó tán, mo fẹ́ kó o ní ìgbàgbọ́ àti ìrètí pé ó kú o. Ènìyàn ló nǹkan ṣòro fún o, ṣùgbọ́n fún ìwọ, fún Ọlọ́run Elédùmarè nínú ayé rẹ, ohun gbogbo ní ṣíṣe fún un. Gbọ́, ta ló lè sọ wípé Hánà tó lè fọmọ lọ́mú? Ta ló lè nírètí pé ìrètí ṣì ń bẹ fún Elizabeth? Ta ló gbàgbọ́ pé Sarah ó sì lè dọlọ́mọ láyé? Bí Ọlọ́run ò bá gbàgbé tàwọn ènìyàn wọ̀nyí, ìrètí Ọlọ́run sì ń bẹ fún ọ o. Nígbà tí ọba Síkáyà ń ṣe àìsàn, gbogbo ènìyàn ló lérò pé ó máa kú o, ṣùgbọ́n Ọlọ́run mú lára dá. Bí Ọlọ́run bá lè mú lára dá, Nínú ipò àìsàn tó wà yìí, Ọlọ́run lè mú ìwọ náà lára dá. Ọba tó gbé arọ etí odò Bẹ́sáídà dìde, ọba tó lajú afọ́jú, ọba tó wo obìnrin orísun ẹ̀jẹ̀ ń sàn, ó lè wo ìwọ náà sàn o. Bí èèyàn bá rò ẹ́ pé ìwọ ni kó má rora rẹ pin. Ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ni. Báyé bá sọ pé ó tán, sọ pé ó kù, ní ìgbàgbọ́ wípé ọ̀nà àbáyọ yóò wà. Ogun tó ń rí yìí, láìpẹ́ láì jìnnà, ò ní rí mọ́ o. Ẹ̀yin ènìyàn, mo dúpẹ́ wípé ẹ tẹ̀ farabalẹ̀ gbé ètò yìí. Ẹ bá mi tẹ love and like, ẹ bá mi kọ comment yẹn, jẹ́ kí n gbọ́ comment yìí lórí ètò yìí o. Ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ ó délé, ẹ jẹ́ ó dóko. Ẹ bá mi pín ètò yìí, ẹ sì bá mi subscribe. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò yìí o. Á dáa fún wa, yóò ju wa ṣe o, ojú òsì ní tẹnìkọ̀ọ̀kan wa. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin ni ó máa bá o, èmi náà lẹ́ẹ̀ máa rí. Ọlọ́run ní fi wá sílẹ̀, àánú Ọlọ́run sì ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo sọ yìí, mo tún dúró náà.